First year coronation of our reputable king, His Royal Majesty Oba Adekunle Adeayo Adeagbo. I have with me one of those people, personalities I call them, that have been bestowed with a title, and I have with me.
I am HRH Halimat Adenike Tejuosho.
Okay, ma'am. So what's your title today?
Yes, please. Yeye Murewa, Otun Ekiti, Moba Land.
Okay, ma'am.
Yèyé Múrewá Ọ̀tún Èkìtì Mọ̀mọ́lá ire akọyin o. Ẹ bá jí láàárọ̀, ire lẹ máa bá pàdé. Lọ́sàn-án ire ni, ìrọ̀lẹ́ ire ni, ẹ bá fẹ́ sùn lálẹ́ ire ayọ̀. Ẹ̀yin lẹ jẹ́ oyè, oyè ò ní jẹ yín o. Ẹ ní fọmọ ẹ ní fọkọ du, ọkàn yín á balẹ̀. Ẹ bá kanlẹ̀kùn lẹ́ẹ̀kan méje ló máa ṣí bọ̀. Ìlú Ọ̀tún á dára sí o, ẹ̀yin náà máa dára sí o. Bẹ́ẹ̀ ló ṣe máa rí tó tó ó balẹ̀ nígbà ṣe.
I feel honored and I feel so, in fact, I'm happy because for those that does not understand Yoruba, the meaning of Yeye Murewa, it's one with good fortune that brings in fortune into a land. And I feel so grateful that Kabiyesi found me worthy for this title.
For this title.
Yes.
So what should we be expecting from you and the Yeye
Well, you should be expecting Ire. That's good fortunes, of course, in Moba land. His Royal Majesty Oba Adekunle Adeagbo, I pray that he lives long on the throne, more fortunes to the kingdom. I've known Kabiyesi for like 15 years. He used to be my business partner. We did dredging business together. So Kabiyesi is one king that he has passion for the people. And I'm sure that his reign is going to be fruitful, peaceful, and with loads and loads and loads of development in Moba land.